A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ láǹfààní àti máa gbọ́ wa wò wá. Ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn la mú ìṣẹ̀lẹ̀ kan wá sétí ìgbọ́ yín. Ìṣẹ̀lẹ̀ ta ló ṣẹlẹ̀ ní Strasbourg ní 1518. Ìṣẹ̀lẹ̀ kámọ́jó láìrílù tó di rọmọ́rọmọ́ ní ìlú Strasbourg ní 1518. Ẹ wá gbọ́ o, torí n tó jọun la fi ń wéhun, èèpo ẹ̀pà jọ kóso ẹ̀ lérí, ọwọ́ alábàárùn ṣe bẹ́ẹ̀ jàrán ọ̀pẹ. Ìṣẹ̀lẹ̀ náà tá a fi léde ńgbà náà lọ́hùn-ún, pẹ̀lú ìwádìí míì tá a tún wá tẹ̀sẹ̀ bọ̀, ìwádìí míì fi yé wa pé irú nǹkan tó jọrú èyí ṣẹlẹ̀ lọ́dún 1962 ní ibì kan tí wọ́n ń pè ní Tanganyika. Ǹjẹ́ mọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ni pé ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn wọ́n sì bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín káàkiri gbogbo ìgboro ìlú náà, débi pé ọ̀rọ̀ ẹ̀rín ti wá di táwọn èèyàn fi ń kàńkò káàkiri. Ẹ̀rín tí àwọn ènìyàn rín tó jẹ́ pé ẹ̀mí wọn ń lọ páfẹ́, ìyẹn faint. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn láǹfààní àti lè mọ mí dáadáa, ìyẹn respiratory issues, látàrí pé àwọn ènìyàn fi wákàtí pípẹ́ lọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń rẹ́rìn-ín, kí gbogbo ara ó ti wá di tá a lè dára gbé dáadáa mọ́. Nǹkan ṣẹlẹ̀ lọ́dún 1962. Ẹ̀yin ní kẹ́ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán. Ìṣẹ̀lẹ̀ rí rọmọrọmọ la ló ṣẹlẹ̀ ní ibì kan tá a pè ibẹ̀ ní Tanganyika. Ẹ wá gbọ́ mi dáadáa o, Tanganyika tá a wí, ó jẹ́ orílẹ̀-èdè nígbà wáṣẹ̀, àmọ́ ńgbà tó dọdún 1964, Tanganyika wọ́n parapọ̀ mọ́ ibì kan tí wọ́n pè ní Zanzibar. Àwọn méjèèjì parapọ̀, wọ́n wá fúnra wọn lórúkọ, wọ́n pè é ní Tanzania. Bẹ́ẹ̀ ni mo wí o, àmọ́ bẹ́ẹ̀ kọ́ là ń lọ, ìyẹn kọ́ la fẹ́ ṣàtúpalẹ̀ rẹ̀, bí kò ṣe pé a fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Tanganyika lọ́dún 1962. Ǹjẹ́ ẹ mọ̀ pé iléèwé àwọn òyìnbó ajẹ́gàba kan ń bẹ ní agbègbè kan tí wọ́n ń pè ní Kashasha ní Tanganyika? Ǹjẹ́ ẹ mọ̀ pé ní agbègbè tá a wí níléèwé tá a wí ló fìdí kálẹ̀ sí? Iléèwé ọ̀hún ló jẹ́ ti àwọn òyìnbó ajẹ́gàba, ìyẹn Mission Run School, léyìí tó sì jẹ́ pé iléèwé obìnrin nìkan ní iléèwé yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní 30ọjọ́ oṣù kínní ọdún 1962, níbẹ̀ ni wọ́n ti kọ́kọ́ kẹ́fín àwọn ọmọbìnrin mẹ́ta tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀rín àsàsàmọ̀sí tá a wí yìí? Àwọn ọmọ ọ̀hún bẹ̀rẹ̀ ẹ̀rín tá a wí yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwọn ọmọ iléèwé wọn yòókù làwọn náà bá bẹ̀rẹ̀ sí í fara káásá ẹ̀rín tá a wí yìí. Lẹ̀rín bá di ránmọ́ránmọ́. Àkọsílẹ̀ fi yé wa pé òǹkà àwọn ọmọ iléèwé ọ̀hún jẹ́ 159, ìyẹn 159 pupils. Nínú wọn tó sì jẹ́ pé òǹkà bíi 95 ni wọ́n ti fara kó àìsàn ẹ̀rín ránmọ́ránmọ́, ni wọ́n ti ń rẹ́rìn-ín àsàsàmọ̀sì, léyìí tí wọ́n sì ṣe òdiwọ̀n ọjọ́ orí wọn pé ọmọ ọdún bíi 12 sí 18, ìyẹn 12 to 18 years ni wọ́n ṣòdiwọ̀n ọjọ́ orí wọn sí. Ẹ̀rín tá à ń rín tó ti á di pé àwa ń ka wákàtí gbé wákàtí pọ̀n tá a wá dákẹ́ ẹ̀rín, nǹkan yan. Ẹ̀rín tó jẹ́ pé àkókò tó fi ń di ránmọ́ránmọ́ nínú iléèwé náà ló jẹ́ ọjọ́ bíi 48, ìyẹn 48 days, léyìí tó sì fà á tí àwọn alákòóso iléèwé ọ̀hún tí wọ́n fi gbéléèwé ọ̀hún ti pa ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 1962. Ẹ wá gbọ́ o.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí ló jẹ́ pé nígbà tó di ọjọ́ 21 oṣù karùn-ún ni wọ́n bá tó síléèwé ọ̀hún. Àmọ́ kàkà kéwé àgbọ̀n dẹ̀, níṣe ní tún lékè kà sí i nípa bí àwọn ọmọ mìíràn tó jẹ́ akẹ́kọ̀ọ́, ìyẹn tí wọ́n tó bíi 67, ìyẹn 57 pupils, làwọn náà bá tó fara kọ́ ẹ̀rín kéékèèké, ẹ̀rín burúkú, ẹ̀rín ránmọ́ránmọ́, làwọn náà bá bẹ̀rẹ̀ ẹ̀rín tá a wí yìí. Ọ̀rọ̀ ẹ̀rín díkàyà débi pé ẹ̀rín ọ̀hún ó bá tó bẹ̀rẹ̀ sí di ránmọ́ránmọ́ láàrin agbègbè ságbègbè. Ó gbéra lágbègbè tá a pè ní Kashasha, ó balẹ̀ bàgẹ́ ságbègbè tá a pè ní Nshamba, hey, Nshamba tó wà ní Mulamba District. Nígbà tí wọ́n fi wọ bí oṣù kẹrin àtoṣù karùn-ún ọdún 1962, àwọn èèyàn tó tó bíi 217 tí àwọn náà sì jẹ́ ọmọ léńjelénje bákan náà làkọsílẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé àwọn náà ti fara kó àìsàn ránmọ́ránmọ́, ẹ̀rín àsàsàmọ̀sí ọ̀hún làwọn náà ti fara kó o. Àmọ́ ẹ wá gbọ́ o, nígbà tó di oṣù kẹfà, ẹ̀rín ránmọ́ránmọ́ tí wọ́n pè ní laughing pandemic ló ti wá gbajúgbajà débi pé ó tún fò fẹ̀rẹ̀ bọ́ sí ìlú kan tí wọ́n ń pè ní Ramansheye. Bẹ́ẹ̀ ni mo wí o, ó tún fò fẹ̀rẹ̀ bọ́ sí ìlú kan tí wọ́n ń pè ní Kayangereka. Bẹ́ẹ̀ ni o, léyìí tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ṣẹlẹ̀ fún bíi oṣù bíi 18, ìyẹn 18 months, léyìí tákọsílẹ̀ ìtàn fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé àwọn iléèwé tó tó bíi 14, ìyẹn 14 school, ni wọ́n gbé tìpa, léyìí tí ìtàn náà tún fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn tó tó bíi 1,000, ìyẹn 1,000 pupils, àwọn ni wọ́n fara padà kó àìsàn ránmọ́ránmọ́ ẹ̀rín kéékèèké, ẹ̀rín àsàsàmọ̀sí tá a wí yìí. Ẹ wá gbọ́ o, ìwádìí tá a ṣe tún fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé àwọn agbègbè tẹ́rìn ti di ránmọ́ránmọ́, wọ́n sún mọ́ra wọn dáadáa débi pé ìsúnmọ́ra wọn tó bíi 100 mile radius. Bẹ́ẹ̀ ni mo wí o. Ẹ sì mọ àwọn oníṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ̀nsì, tí nǹkan bá ti ṣẹlẹ̀, wọ́n á máa wádìí ẹ̀, wọ́n á wá máa wá oríṣiríṣi ọ̀nà láti rí pé ẹ wò ó, nǹkan báyìí ló fà á. Àmọ́ oríṣiríṣi àwọn àlàyé làwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe. Àwọn àlàyé wọn dá lórí pé àìsàn tẹ́ wí yìí, nǹkan tó ní í ṣe pẹ̀lú ọpọlọ ni wọ́n pè é ní hysteria. Bákan náà, wọ́n tún pè é ní mass psychogenic illness. Àlàyé tí wọ́n wá padà ṣe ni pé ẹ wò ó, béèyàn bá ti ń gbé ọpọlọ ní ìgbé gbóná gbòòrò, pé à ń fọpọlọ ẹni ṣe ntọ́pọlọ ò lè dágbé, ó ṣeé ṣe kó máa ṣerú nǹkan yìí. Àti pé ẹ máa wo àwọn wọ̀nyí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, lọ́dún 1961 ni wọ́n gbòmìnira ara wọn, pé tí ọmọnìyàn bá ń bọ́ láti ìpele kan sí ìpele míì, pé tí àyípadà bá fẹ́ dé bá ìgbé ayé irú ẹni bẹ́ẹ̀, ó ṣeé ṣe kírú àwọn ẹ̀rín ránmọ́ránmọ́ bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀. Ẹ mọ̀ wọ́n dáadáa, àwọn onímọ̀ ṣègùn òyìnbó, wọ́n ṣàwábì kan lọ́dí ẹ̀ mọ́. Àmọ́ ẹ wá gbọ́ o, ẹnìkan bẹ tí orúkọ rẹ̀ a máa jẹ́ linguist Christian F. Hempelmann. Ẹni ọ̀hún ló sọ pé ẹ máa wò ó, ẹ ṣọ́ kínní dáadáa o, tẹ́ ẹ bá rí, ẹ rí i pé àwọn tó jẹ́ olùkọ́ àwọn ọmọ yìí, ẹ̀rín ránmọ́ránmọ́ yìí ò bá wọn fínra, pé kí ló wá fà á? Á dẹ̀ sọ fún yín nínú àwọn ìwádìí tá a ṣe pé ẹ wò ó, ọpọlọ ká máa gbọ́pọlọ ní gbogbooro òun ló fà á. Ẹ̀yìn àwọn olùkọ́ wọn, ohun tó jẹ́ standard àwọn ọmọ ọ̀hún, ìpele táwọn ọmọ ọ̀hún ò tí ì dé, wọ́n ti rò ó pé ó yẹ kẹ́ ẹ ti mọ tá a kọ́ yìí, ṣé ẹ wàá mọ̀ ni pẹ̀lú gbogbo àlàyé tá a ṣe pé ìfúnpinpin tí wọ́n ń gbé sórí ọpọlọ àwọn ọmọ ọ̀hún, òun ló fà á o. Bẹ́ẹ̀ ni ló fi jẹ́ pé àwọn ọmọléèwé ni Àìsàn rànmọ́rànmọ́, ẹ̀rín àsàsàmọ̀sí ọ̀hún, àwọn ọmọléèwé ní ń bá a fínra. Bákan náà, àwọn bíi méjì náà tún sọ̀rọ̀. Àwọn wọ̀nyí jẹ́ onímọ̀ ìjìnlẹ̀. Ẹni àkọ́kọ́ ó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa ìbágbépọ̀ àti ìbáṣepọ̀ ọmọnìyàn, ìyẹn sociologist Robert Bartholomew, àti ẹnìkan tó nímọ̀ ìjìnlẹ̀ nípa àìsàn àrùn ọpọlọ, ìyẹn psychiatrist. Orúkọ ẹni ọ̀hún a máa jẹ́ Wesley Simon. Àwọn méjèèjì, ọ̀rọ̀ tí wọ́n sọ ṣe pẹ̀kínrẹ̀kí pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ yòókù ti sọ pé tí àyípadà bá ti dé wá bá ìgbésí ayé ọmọnìyàn, àpẹẹrẹ irú nǹkan bẹ́ẹ̀, ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ rí i, àti pé bá a bá ti ń fọpọlọ ṣe ń tọ́pọlọ gbé, ó ṣeé ṣe kírú ẹ̀ rí bẹ́ẹ̀. Àmọ́ ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, èyí tó wù á wí tọ́lọ́ ni ó ṣe o. Ṣérú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ wò ó, skánskan ti ṣẹlẹ̀. Wọ́n á sọ pé wọ́n ti fẹ́ nǹkan sáàrin ìlú, àwọn èèyàn ti ń ṣe wọ́nranwọ̀nran. Ẹ wò ó, ẹ cheun bí ojú ọ̀nà. Àdúpẹ́ o, ẹ bá wa pín káríkárí dáadáa. Ọlọ́run ó bá mi pínre kẹ̀yìn náà.